هنية ومبلغا كل المنى من بحره. لا يعرف الآلام فيه موتا، كلا ولا جرت الهمام بفكره. ما كان ذاك يفيده من عظم ما ولقاء بأول ليلة في قبره، ولكنه يرجى لمن مات محسنا، ويخشى على من مات في غمرته. فما اليوم يمتاز التفاضل بينهم، ولكن غدا يمتاز في درجاته. وما يعرف الإنسان أين وفاته، أفي البر أم في البحر أم بفلاته. فيا إخوتي مهما شهدتم جنازتي، فقوموا لربي واسألوا نجاتي. وجدوا ابتهالا في الدعاء وأخلصوا، لعل إلهي يقبل دعواتي. ولا تتناسوني فقد ما ذكرتكم وواصلتكم بالبر طول حياتي. ولا تصفوني بالذي أنا أهله، فأشقى وهلوني بخير صفاتي. وبالرجم فارقت الأحبة منكم، فلما تفارقني بكم زفراتي، ولما تفارقني بكم زفراتي.
Gbogbo ẹ̀yin tí ẹ̀yin àwa ẹ lọ gbé àga ẹ̀yin fẹ́ kúnlẹ̀ o. Ẹ lọ gbá àga kẹjọ kú.
أناجيكم هيا وإن كنت صامتا، ألا كلكم يوما إلي سياتي.
Gbogbo àwa tí àánú Ọlọ́run ní ká wà níbí, ọba lè kéwú tí gbogbo wa tàjọ wá sẹ́yìn bàbá wa Abdulsalam Al-Khalifa, bàbá wa Khalifa wa Abdulsalam Khalifa ńláńlá lójú ọ̀nà Al-Qadiri bi tariqati Al-Qadiriyya. Tí ọmọ yẹn ti ń dí spíkà yìí. Tí Ọlọ́run sì fún wọn ní ẹ̀mí gígùn. Ọlọ́run yọ̀ǹda ẹ̀mí tó gùn fún bàbá. Ẹ̀mí wọn wá gùn lórí kí wọ́n sú ara ayé. Ẹ lọ wá bí jòkó lẹ́yìn àwọn ọlọ́pàá mi tó nàró lẹ́yìn mi. Tí n bá sọ tí ò bá sọ, ń ní kí àwọn tó dúró wá bọ́ sọ̀rọ̀, àmọ́ kò ní bẹ̀rù.
لأمرك ما رضية فقد لأمرك ما رزية فقد مال ولا شاة تموت ولا بعير ولكن رزية فقد حبر يموت بموته بشر كثير.
Ìwọ tó ń gbọ́ mi tí ó wà níbí láti má jẹ̀bi ànábì Muhammad. Ẹni tó gbọ́ àkọ́kọ́ tí ò bá wí, ó ti jẹ̀bi kínkín. Láti má jẹ̀bi ànábì Muhammad. Ó ti di méjì tá a wí tí ìrẹ́gbẹ́ òjé ò lè wí. Mo ti ní kó lọ gbága. Lọ gbé àga àbí kó kú olójú agbó fún mi nsìn. Bí ibà sọ lóye mi gan tó bá sọ̀rọ̀ ni ta ló gbé ọ ṣiṣẹ́? Èyí tí wọ́n mú lọ́hùn ọ̀ka láti fi jẹun ni. Gbogbo ètò dó níwájú mi gbogbo àgbáyé ní wò mí lọ́wọ́ nísìn. Èmi lọ dìmọ́yà. Sótú lọ àbí òtí lọ. Ẹ yọ̀ ń bá nábì lẹ́ẹ̀kan sí i. Náà.
لأمرك ما رزية فقد مال
Musa ẹ lọ jùkú ẹlẹ́jẹ̀ yòókù náà ẹ̀yin náà lọ jùkú náà.
ولا شاة تموت ولا بعير ولكن رزية فقد حبري.
Ẹ̀yin mọ̀lẹ́bí ṣàyọ̀ǹda kí wọ́n dúró bí mo ní wọn máa bọ̀ álé o.
يموت بموته خلق كثير.
Ó dẹ̀ lọ gbàgà.
يموت بموته بشر كثير.
Ẹni bá yóò ń bá ànábì Ọlọ́run má jẹ́ ó ṣòfò. Kódà bóyá ṣe mùsùlùmí ẹnìkan ò ní yọrẹ́ kó nà ọ́. Ṣùgbọ́n tí èyí bá ti dáàrin majority ọ́ máa parapọ̀ díẹ̀díẹ̀ má pé kí ni wọ́n ń wí. Bọ́ọ̀ mọ táwọn sáà náwó sókè kọ́ yòǹbó ànábì.
أيها الفاخر جهلا بالنسب إنما الناس لأم ولأب.
Ìfẹ́ travel ìjọ kan mọ́ láti ṣe mọ́tò kọmíṣánná lójú Álímì. Kọmíṣánná Álímì ọ̀rẹ́ wa púpọ̀ ní Álímì. Ọ̀rẹ́ gidi. Nínú àwọn olóṣèlú ta lè fọ́ sọ̀yà pé wọ́n kúre ní ẹwà. Ó sì nídìí bẹ́ẹ̀ bá dépò tó ní òsáwọn kan mọ́ láyé ẹ wò dáadáa. Bí eṣin bá kún yàn á máa dá èèyàn ní òkun kó tó kú ònípò. Sani ń tan kínní yẹn tí máa ń pariwo ẹmu kú mbẹ́. Álímì Olúọmọ Álímì kọmíṣánná wà Alhaji Alim Abdul Alim Ọlọ́run wà Alim Alim al-ghaibi wa shahada. Ẹrú ni ó máa jẹ́ Abdul Alim. Kọmíṣánná gidi. Ṣé kìkú ṣe pa arójú yín? Bẹ́ẹ̀ bá dáa nísìnyí máa sọ nǹkan míì tí ò ní táwọn èèyàn lọ́rùn. Sáwọn ò sì jẹ ní stéètì o, níbi tí gbogbo yín ń sá lọ làwa wà. Tí a bá dáràn tán, bí jẹ́ ti lè stọ́ọ̀pù gbogbo owó stéètì tí wọ́n ní fún wọn, wọ́n bá wa ń bẹ̀. Àmì gidi ẹ̀ jù báyìí lọ láyé. Ó ti pẹ́ tẹ̀ tí ń ṣe báyìí. Ẹlòmíì ò tí ì jẹ́ kánsẹ́lọ̀ tó ti bẹ̀rẹ̀ ìgbéraga. Sálárì ẹ̀ tí ò lè gba abẹ́rẹ́ wákàtí. Èló ni wọ́n fún tí ń san yẹ́sà yẹ́sà kánsẹ́lọ̀ oko inspector wèrè. Ó wá ní wọn ò máa dìde kírun lẹ́ni tí máa gbálẹ̀ lọ́fíìsì tó bá dé ọ́fíìsì.
Àìrẹ́ni tó lè kàn kọ́ nílùú kò jẹ́ òun wọn tí ì tó ń pa. Náà.
أيها الفاخر جهلا بالنسب.
Èwo kọmíṣánná tí ẹ wojú aago wọn kọ́ kí àwọn àfáà. A mọ̀ pé àwọn méjì téèyàn lè ṣẹ̀ tí èsì àgbákò wọn ò pé mẹ́ta. Túbà lil ulama'i wal ubad. Bẹ́ẹ̀ yóò bá fara pa kó lọ sí àwọn àfáà yá àfáà. Kì í sàn tẹ́ ń pín ẹ̀bà lé lórí tébù lóde tẹ́ sẹ́yìn sàyàsá àwọn táwọn ti dàgbẹ́ jìrì o. Àwọn àfáà tó tó àfáà bẹ́ẹ̀ yẹn bá sìn án, Ọlọ́run ó jẹ́wọ́ ara ẹ̀ kí ló tó sú. Wal ubad àtàwọn agbẹnu yàrá bí Ọlọ́run lọ́wọ́ ẹ̀, àwọn ò tiẹ̀ ní jáde, orí ẹni wọ́n ti máa pàṣẹ sọ́mọ̀ sì máa rọ́ kẹ̀kẹ́ nísìn. Irú wọn ni bàbá tó lọ yìí. Ara wọn ni èmi ò ti lọ rú òde báyìí mọ́. Mo ti ní májàmú pé ń lọ rú òde òde kí ni à ń mú lóde. Ṣùgbọ́n bàbá dá, àwọn ọmọ wọn náà dá. A kí Ọlọ́run ọba. Ìwọ tó di Ọlọ́run ní gbèsè kíkí ń gbọ́. Ọ kíkó lòkè dáadáa. Ọ kíkó lòkè dáadáa. Allahu akbaru.
الله أكبر.
La shabiha.
لا شبيه لكبره.
Ìgbà kì í lò kì í lò kò mọ́ lára.
كل أكابر أخذ لقواه.
Wí lẹ́ẹ̀kan sí.
الله أكبر.
Àwọn ọkùnrin ò wí.
لا شبيه لكبره.
Ẹsẹ̀ lè jẹ́ òun obìnrin ó jẹ́ kejì tí ń lọ.
كل الأكابر أخذ لقواه.
Wí dáadáa. Tí bá ti yọ ọmọ yẹ.
كل الأكابر أخذ لقواه.
Ọba tó ṣe pé láṣẹ bí alikiburi yìí. Níbi tó tóbi dé kò láfijọ́ kọmíṣánná. Ààrẹ tá a lè fi jọ Ọlọ́run. Ọba tí ò gbapò rẹ̀ lọ́wọ́ Ọlọ́run kan kò ní júlẹ̀ fọlọ́run míì. Ipò olè wà tẹ̀ ń sakọ ọ̀tún wá dọ́fíìsì ẹ̀fí fọ́tò mẹ́wàá kọ́. Àwọn tí wọ́n lókù tí wọn ò dèèyàn mọ́ láyé nù. Ibi tó kù ni wọ́n fi wọn náà kọ́ sí. Tó bá fi ọ́ kólẹ̀. Ọba tí ìwà nípò rẹ̀ kò lẹ́gbẹ́.
الله أكبر. لا شبيه لكبره.
Ìlú àgbéyèká wáyé ni.
كل الأكابر
Ẹ̀sìn wáyé òǹbọ̀ ànábì.
أخذ لقواه.
Ó ká mi lára pé yòǹbọ̀ ẹ̀ náà.
كل الأكابر أخذ لقواه.
Ọba tó ṣe pé gbogbo àwọn jìnkòjìnkò ni wọ́n tẹríba fún agbára rẹ̀. Bàbá Kúdọ́mí, èyí sì fẹ́ tẹríba o, nǹkan mẹ́ta ló kápá wa. Bí ò bá sí mẹ́tẹ̀ẹ̀ta ni ẹlòmíì ò ní òsọ́nà. Jẹ̀mọ́ ẹ̀ ní kí ni àkọ́kọ́? Àlìmọ́rọ̀d. Bọ́lọ̀ ń bá taari àárẹ̀ sí yàn, wọ́n mọ̀ pé ọ̀jẹ̀ ń pa. Kì í ṣe àárẹ̀ kó àtẹ̀mú o. Ẹ máa ṣe fẹ́ sí kì í ẹ̀. Dágà mọ̀kọ́. Bàbá àárẹ̀ tó sọ fún yẹn kó àwọn gba abẹ́rẹ́ wákàtí àárọ̀ 150,000, ọ̀sán 150, alẹ́ 150. Wọ́n wá kọ́ ọbẹ̀ pé kò gbọ́dọ̀ já fóṣù 6. Aláwò kí ni?
الله أكبر.
Ẹ má di spíkà ẹ ti máa pa ewo jù.
لا شبيه لكبره.
كل الأكابر.
Bí bá san àgbàlagbà báyìí, èmi ò tí ń lo òde mọ́, òde ló sọ mí dá tí mo dá. Ká mọ́ sẹ́yìn, ká mọ́ sẹ́yìn, mo sẹ́ra mi tán, Ọlọ́run ló yọ mí.
كل الأكابر.
Ntẹ́fù afúnṣu fi dá mi padà sí bákan, ẹ̀yà fọmúra yín ni. Ìgbẹ́jẹ yóò tẹ̀lé tó pè.
أخضعوا لقواه.
Tí báyìí wo bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i, ń lọ fanu. Straight. Àwọn kọ́, ẹ dí mi lọ́wọ́, ẹ dúró yín, ẹni tẹ́ ẹ̀rọ gbọ̀ kúrú sóyàwó yín ni. Màmá yín ni tó o ti parí.
كل الأكابر أخضعوا لقواه.
Kọ́kọ́rọ́ má fi sọ́bẹ̀ gba ẹni pàkọ́ lójijì. Máa yín ni ọmọ à. Kọ́rọ́ gbọ̀kú ló ọkọ rẹ̀ sì ń wú ọ lọ́ọ̀kan. Yóò kàn síbẹ̀ ń pò ń fẹ́ lọ́tọ̀ ni odó ló lọ gbé o.
الله أكبر لا شبيه لكبره.
Ẹni bá yóò gbà níbi òní ṣòfò.
كل الأكابر أخضعوا لقواه.
Ọ̀rẹ́ wa kọmíṣánná ńláńlá. Ọ̀rẹ́ wa àwọn tí wọ́n ṣe kọmíṣánná gbá tó lómi ò tiẹ̀ tí ì gbúròó oríire. Àwọn mọ̀ ti pẹ́. Èèyàn mọ̀ ní Álímì. Wọ́n ń ṣe lọ́wọ́ mọ̀ mọ̀. Mo mọ̀. Ṣáájú ya Álímì fún mi. Ẹ̀yin jọ ń sòṣèlú níbi àti pàdé kò ẹnìkan ò lè tú àárín wa. Ẹ gbàgbé yòókù. Ẹ máa relevant lọ láíláí ní pẹ̀lú ògùn Ọlọ́run ọba.
كل الأكابر.
Torí èèyàn ni wọ́n. Ẹ sì mọ̀ pé mi yíyàn lásán. Torí ebi ò pa mí pa. Ọ̀rọ̀kùnrin ààyò ebi ò pa wá. Mo yó. Irọ́ àṣẹ ebi ò pa mí yó. Sálà fáyìí lásìkò ni. A ní Ọlọ́run fún àtàrà. Àmì jèrè.
كل الأكابر.
Wọ́n wá wẹni tí ń lè bá sọ̀rọ̀, mo bá rẹ̀ sọ̀rọ̀. Sẹ́nitọ̀ tí ń gba máìkì tí wọ́n mọ̀ sá lọ. Nígbà tí ń gba sálárì, ta ni ó mú mi? Ọ́fíìsì wo ni wọ́n ti pè mí lẹ́jọ́? Wọ́n ń gbowó oṣù. Sọ́mọ̀ náà ti ń sanwó oṣù ni.
كل الأكابر أخضعوا لقواه.
N sì ní ṣe kọ́ńtíráàtì kí ló kàn mí? Bọ́ọ̀sì jẹ gbèsè ọ̀sùn kún dọ́dọ̀ wa, bọ́ kọjá yìí ẹ̀.
وإذا سئلت
Ẹ má lè ká àwọn ará wa bá má jẹ́ òbúyàn jẹ o.
من الذي من وصفه كبر ولم يولد فقل يا الله.
Ẹni Allah! Wájú tata wà yìí, Aláwù là á pè é pé dáadáa kí n gbọ́.
وإذا سئلت من الذي من وصفه كبر
Wọ́n tiẹ̀ wá lè bí ọ́, ta ló yẹ ká fi ìgbéraga ròyìn?
ولم يولد
Wọn ò tún wá bí wàlàm ẹ̀gbọ́ wàlàm yòòlá kí wọ́n dálẹ́dà wọn àtún wá bí.
فقل الله.
Ìwọ́n tó bá náà tọ́ pé Allah ọ̀ ná dáadáa.
كبر ولم يولد فقل الله.
Ó ní wọ́n tó bá fẹ́ tẹ́ sọ pé Allah.
الله.
Ọba tí ò ṣe é kọfí. Bó láti kọ́ ṣe bí Ọlọ́run ọkàn kú ni. Ẹ̀ẹ̀kejì bọ́lá òun bá introduce ẹ̀ ní à ní bẹ̀rù Ọlọ́run pa ẹni kíni àlùfákìrù ó lò sí. Bọ́ọ̀tì ẹ̀ bẹ̀rù Ọlọ́run ọ̀ ní bẹ̀rù òsì. Òsì tí ò ní rù tí máa ta ní gàn. Bó sì bá sì dójú òsì gbogbo nǹkan ní ó bọ̀ fún ọ. Bẹ́ẹ̀ yóò bá lówó lọ́dọ̀ òbí kì í sọmọ gidi. Sọ̀rọ̀ wọ́n tó ń bá a fọ sọ́hun. Jẹ́nìkan wá gbówó dé láti Port Harcourt kó kun yàrá rẹ̀ kó ṣe gbẹ kó ra TV yóò wá mú lọ mọ́ṣáláṣí Ọlọ́run mọ́pàá alágbájá àtàn yòókù ẹ̀ yòókù ẹ̀ bá kú kò lè bí ẹ kú ni ẹ̀ lálùbáríkà pàà.
له الأمر في الدنيا
Gbogbo ọmọ tí ń jèrè ló dákọ̀. Ọmọ tí ń na nǹkan sí. Ẹnìkan ra àgbo ọdún fún bàbá yín, wá èmi mo kún gbogbo ẹ. Kò lè rántí rẹ. Èyí tó rágbò kódà kó mọ̀ wálé ọdún ní ó tọrọ fún. Ẹ bá tọrọ fún ọlọ́mọdé ẹjẹ náà bọ̀ mí ó ṣẹlẹ̀. Ọmọ tó rẹran fún mi kò ní pọ̀ ọmọ tó kunran Ọlọ́run jẹ́ lálùbáríkà. Ọmọ tó rẹran fún mi Ọlọ́run jẹ́ lálùbáríkà ni ó sọ. Ta ló rí ọ pẹ̀lú níkà òsì tó ń wọ ọ̀ka òsì á máa ṣakọ sóbì. Ìjọ ṣé mo lè sọ̀rọ̀ níbi?
له الأمر في الدنيا له الأمر بعدها وصلت له العباد الله أكبر وصلت له العباد الله أكبر.
Òbáàdù. Bó sì bá tún wá táyà jẹ̀mọ́ ẹ̀ ní kíni? Ọ̀ọ́kàn máa jẹ́ bàbá ọmọ ní ọ̀ọ́lẹ́jọ́kọ àbí kọjọ́ ọkọ kọ́ máa jẹ́ bàbá ọmọ. Ọ lè máa pàṣẹ àmọ́ ọmọ ọlọ́mọ lọ́mọ kó. Ọ lówó lọ ìyàwó rẹ̀ ń pààrọ̀ gíní ọ sì dá lóko òwò. Wọ́n ti yọ kò mú òkun rẹ̀. Ìwọ́n kàn ń sùn pẹ̀lú ajá lóru lọ ńlá ta wèrè. Wọ́n ti bá yí ajá lójú ọ̀sán dá mi lóúnjẹ.
إن الغني إذا تكلم كاذبا
Òun náà máa pòṣe sẹ́ńtàṣì dìde. Alára kò mọ̀ yà àsán kùn bí abó èrè.
قالوا صدقت.
Ẹ méje ń tẹ̀ ẹ́ pàà olòṣì olè kápò mi. Ló da fún màmá ní pàápàá. Olòṣì tí ó kápá obìnrin ó fọ́ ògùn kún ni. Ó ní tòkó jẹ́ lọ́ọ́ ìdè mọ́lẹ̀. Ń jí oyèrè wá sì sunko yóò sẹ̀ sí ẹ̀. Ó lẹ́yìn tóbìnrin ti gba síárìn lọ́wọ́ yín tóbìnrin ń dáná fún yín lọ́kọ̀ oṣù kẹta tó ti fowó ọbẹ̀ lẹ̀. Nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ ọ̀ràn ti di okùn àtọ́ pàṣọ.
قالوا صدقت.
Ẹ kàn bímọ ká bí ọmọ ajá obìnrin máa ń tọ́ ọmọ. Ọdún tó bá rí sẹ́lẹ̀ kù. Torí ìyá rẹ̀ ó pàtàn fún pé wá bàbá rẹ̀ ò ní pa lórí rẹ̀. Obìnrin ń ṣe nǹkan lásìgbè pé ẹ wá dákẹ́ ẹnu wọn. Àṣedọjọ́ ọ̀tàn ni. Yóò fọ́ ọ́nù ojú nísìnyí ọmọ ní kí ló dé? Ah, bàbá yìí ṣe yẹn. Ìyá jẹ mí kọjá kádàrá. Ọ̀kẹ́ nípa ọmọ rẹ̀ pajúdà sí ọ ni. Ẹ̀yin ọkùnrin ẹ̀yìn sì máa kópa láti sìn. Ọmọ tẹ́ ẹ̀yìn nù sílé ìyá rẹ̀ ibi tí wọ́n ti jèrè ẹnu ibẹ̀ náà ti tọ̀ ọ̀hún. Tó bá dọjọ́ alẹ́ ẹ̀ lè fọ́rọ̀ rí kú. Torí ẹ̀sẹ̀ tán lórí ọmọ wèrè lẹ́ ń ṣe ká. Ẹ̀yin náà lówó lọ ẹ̀ ń jobì ẹ̀ ń mu sìgá. Kátó lè mọ̀ pé ẹ̀ ń ṣòfò. Tẹ́ bá mu sìgá ẹ máa fi ìdí rẹ̀ pamọ́, fílítà rẹ̀ máa fi pamọ́. Tó bá dùn kan kà á. Ìgbà lọ́ mọ̀ pé ọtí fòfò síra rẹ̀. Ẹ̀yin ń sìgá mọ́ra yín. Ìwọ àwọn ẹ̀yin ń sìgá. Ìyàwó lóyún ẹlẹ́ẹ̀lẹ́ kó mọ àlejò oṣù mẹ́sàn-án máa ṣàlejò kéke. Sẹ́nu rẹ̀ òwú tó ibi ni ṣèbá rí tó wútọ̀ mójú nù. Ṣé ẹ gbọ́? Ìyàwó mi rí bí láǹgbá. Bàtẹ́ rárá àdátẹ̀sí ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ bá tún wá tó sì.
أما الفقير
Bàbá wa gbọ̀ngàn sì wà ní ọ̀ra.
إذا تكلم صادقا
Al-adabil mu'dabi.
قالوا كذبت.
Àwọn àti bàbá wa ìwọ́n mọ̀ lọ ní jọjáde gbà kan náà ni.
الله. وأبطلوا ما قال.
Ẹ̀kú àgbà.
قالوا كذبت وأبطلوا ما قال.
Bẹ́ẹ̀ bá tún wá tó sì, Álímì, ọ̀rọ̀ tí ń sọ ẹ tẹ́tí ọ̀ lè jẹ́ bàbá lọ́wọ́ ọmọ rẹ̀. Yóò gbọ́dọ̀ láago 7 alẹ́ láàárọ̀ yóò sì wá sùn láago 11:30 lóru. Wọ́n kàn máa ránṣẹ́ ní àjọlù. Àǹfààní àdúgbò lọ́mọ rẹ̀ ó yà. Wọ́n ràn ní tú ráìsì nìkan, wọ́n ràn lẹ́wà níbi kan. Ìwọ tó bí gan kò láǹ jèrè màmá it's okay, it's okay, it's okay, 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 okay.
قالوا كذبت.
Okay, okay, okay.
وأبطلوا ما قال.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọlé.
قالوا كذبت
Wá tòsí jẹ̀mọ́ ẹ̀dá mi lóhùn nínú mọ̀lẹ́bí sẹ́ńsọ̀ ni wọ́n mọ̀ fi kà. Wọn ò ní rántí ẹ̀dá fẹ́ ẹ má bọ́rọ̀ lọ bọ̀dá ìyẹn wá nù ni. Kò sí ní tí èdá sí lẹ́yìn orí burúkú tí ń mì. Akérèmí owó orí àdàgbà mi ọkà sàrà. Ẹ̀ tẹ́ wàá ń bí tẹ́lẹ̀ lówó lọ ẹ sunkún kọ́mọ yín ó ní. Bí ò bá ṣe bẹ́ẹ̀ ìyà àjẹgbé ní òjò olúkálùkù. Wọn tẹ̀ ẹ́ tó bí a lórí báńgbà kan ìdìbò jòkó ń bẹ̀. Ó kọ́ Ọlọ́run bá mi kọ́ nísìn. Àájọ jòkó front line ní ìdìbò kìlọ̀ ní aṣọ ló kù. Kí ló dé tẹ̀ ẹ̀tọ́ ọmọ ìyá ń jẹ yín ẹtí kọ́ ọmọ máa ṣàgbàro. Arúgbó méjì tẹ̀léra wọn lóko. Ọmọ gan ti gbójú bàbá ẹ̀ lọ. Òun ṣàgbàro ó fi kọ́ pẹ̀tẹ́sì ọ̀tá rẹ ní ògùn kì í ṣe wọ̀. Ẹ̀yìn rẹ ó ti bàjẹ́ kó tó dé kó tó ṣe kọ́ tán ọ̀ kú ọmọ ó tún kú tẹ̀lé ọ. Èèyàn máa sa ìyà jẹ kó lẹ̀kọ́ mọ́ ó lè yàn ni. Gbogbo owó tẹ̀ fi mẹ́mú káwọn ẹbí tọ́ ọmọ kẹ́kọ̀ọ́ yẹ̀ wò. Gbogbo létẹ̀ ń dáwó kọ́ wákàtí kan lè parí ẹ̀. Ẹ̀ ń bára nù ká àfọ̀kárábá oògùn òsì tí ò wúlò. Ká máa lé oko ní mọ́gùn ẹ̀ wọ́n kọ́ fẹ́ kó ẹ̀gẹ́ mi èyí lọ́ wá lé mọ́gùn. Èló lówó ẹ̀gẹ́ nu ọmọ tó bá yàn. Ẹ̀gẹ́ ọkọ̀ kankan kí lè fi ṣe? Kò lè kọ́ wíńdò méjì níta yé sí i.
خذ لبنيك ولأيام ذخرا.
Mo kí bàbá wa Khalifa Salati. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta State, tó mọ̀ gbogbo Ghana, Abidjan, gbogbo ẹ báyẹn. Ìkápá bàbá Salati ló wà. Ilẹ̀ Yorùbá sì là wà yìí.
خذ لبنيك ولأيام ذخرا.
Mo kí ilé Ọlọ́run gbọ́. Bàbá Ọlọ́run gbọ́, ọlọ́mọdé wọn dàrú.
وأعط الله.
Mo kí àwọn àlùkùbúrá. Wàá wà níbí tiwọn. Ṣèṣe Duwan àti sẹ́wà Ezekielu Dr. Ezekiel Dr. Magaji. Bàbá ńkọ́, bàbá kí wọn.
خذ لبنيك.
Mo kí bàbá wa Khalifa wa ní State of Ọ̀ṣun State. Ẹ fẹ́ ti yí padà. Bó ṣe rí náà nù, àṣìlọ àṣìbọ̀ láyé ń síká. Àná jẹ́ta wọn kan, òní jẹ́ta wà kan, tó bá di lọ́la.
Oníjẹta wàkan ọlá jẹ́tẹ̀lẹ̀ mìíràn àṣìlọ àṣìlọ lóyún síká.
Àṣìlọ. Kò sẹ́ni tó déjọba tí ò ní pa tẹnìkan rẹ́. Nítorí fi pa nǹkan rẹ́ sáà mọ́ sọ́nù, wọ́n pa tiẹ̀ náà rẹ́ ọba ti kó mbẹ́. Torí àwọn olóṣèlú tí wọn bá destruct, wọn ò lè construct. Tí wọn bá ti wú ayé ẹnìkan, wọn ò lè nàró ayé tiẹ̀. Ọlọ́run ló mọ ayé ilé tí wọn ò ní gbé kankan ní owó dànù. Ẹnìkan ló sìn alágbélé wọn. Wọn náà fi kọ́ public toilet ọdún 6 wọn níyà sí. Ẹnìkan péré sí lọ́sẹ̀, gbogbo ló sì máa jìyà rẹ̀. Àwọn náà ní kó bínú kó má wẹ̀yìn torí wọn bẹ̀rù èpè. Àtúrò àwọn Alímì kọ̀ọ̀kan báyìí tá a rí. Ẹ dákun, kí náà nílé sòdodo fún àti wọn bá a nípò. Àmọ́ gómìnà làwọn ti lògbó. Àtúnlò mí lọ́wọ́ nísìn. Mi ò tún yóò tún kàǹpé wà lówà náà, mọ́mọ́ ìsànú wa. Ó tún bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kò bá àwọn ọmọ kí a mọ̀ o. Ṣùgbọ́n wọn ò tó kún ọmọ wà wá nígbà tí a bá wọn kò. Tòun náà kọ́ àwọn náà ń control masses. A sì lẹ́nu tá a lè fi sọ̀rọ̀ tá a yóò gbé no. Àwọn ní media power. Microphone náà ní power wa. Ẹnìkan bẹ tó sọ̀nà green tó wọ́n sọ white ẹ̀ má dìbò fún òkú náà nù. Bó lọ campaign níbo mi kò ní wọlé. Torí pé kí ni ó ti kú ọlọ́run lásán kún fáyà kúrú ti kún. Sọ bẹ́ẹ̀ mo ti tẹ́wọ́ gbà á. Ẹ ṣe máa hóbi tẹ̀ kan, èmi kí mo dá yín lákẹ́, Ọlọ́run ló ní ẹ dákẹ́ fún mi.
Allah. رجال أولو بأس شديد ونجدة.
Ọmọ mi wọ́n dà mí láàmú.
وقولهم قول وفعلهم فعل.
Àwọn wòlíì tẹ rí un. Fàkà olúhùnmù ká Wà fi'luhum fi'lu. Ntí wọ́n bá sọ lọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ntí wọ́n bá ṣe níṣẹ́. Ẹnìkan bú ọ̀sùn fi lórí rédíò. Ṣé òkìbìrì máa wá ń pẹ́ àá? Abẹ́ ẹ̀rọ ọkùnrin tí ń bú àyí, á sì wà ní yàrá wọn. A sì lè ní ó dákẹ́ o. Wọ́n ní tẹ̀sí sí lọ́dọ̀ rẹ̀. Wọ́n sì gbẹ̀rù sí rédíò. Dákẹ́! Ó sì dákẹ́ ní stúdíò tó wà.
رجال
Ṣé Ibrahim Niass ní Zaria ló ti ṣẹlẹ̀? Tẹ́nìkan rí pósítà wọn, ó sì fi ọwọ́ rin déédéé bí ojú wọn. Méjèèjì yóò jí láàárọ̀ ọjọ́ kejì, ojú rẹ̀ méjèèjì sì fọ́ dànù.
رجال أولو بأس شديد ونجدة.
Kí ló ń fún wòlíì pé ẹ sọ́ra yín fa ẹ tẹ́ wà lójú agbo yìí tí wọ́n lu bàndírì má pé wọ́n ń hàn ọ́ létí jẹ́rò rẹ máa dùn kọ́ máa mì orí bó sì máa kú lára rẹ̀. Ó lọ kéré dé pẹ̀lú pírọ́blẹ́mù níjọ́ lọ bẹ̀rẹ̀ pírọ́blẹ́mù. Èmi náà lù tí ń dùn ọ̀nbẹ kí lọ́mọ tí ń sọ. Ẹ̀kọ́ lu yìí kò mi ìlú mọ́kọ́ ẹ mọ̀ ṣe sàmúrùkú tẹ́ ń lù mẹ́wọ̀n. Nígbà mo fẹ́ wọlé mo ti gbọ́ sàmúrùkú. Ilé lóde láwà ọ̀tá lùbọ́lẹ̀. Bí èmi sì ní ọmọ olóde ń bàbá rẹ ní sèjìká wù yẹn wọ́n tún fọ́ ní etí ọ̀tọ̀tọ̀tọ̀.
رجال أولو بأس شديد ونجدة.
Mo kí bàbá wa kúndọ̀, mo kí bàbá wa lẹ́yìn Òṣogbo àbí?
Bẹ́ẹ̀ni.
Àti wọn kúlọ̀ fún àti wọn lábẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Mo kí bàbá wa kúndọ̀ mi Salman min hali nabi.
Masha Allah.
Àgbàlagbà dáadáa. Mo rán ọmọ wá bí ń jò ní. Ìsínlẹ́gbà tí bàbá lọ bọ́lọ̀. Wọ́n á ràn wá. Bàbá kúndọ̀ mi wá ní nàró lẹ́rẹ̀ wá. Wá ilé yín, mo kí nílé yín. Bó ṣe kiri ẹ mọ̀ ni. Ṣèbá tó tiẹ̀ bí atáwà ò tiẹ̀ mọ̀ tí a ti kú ní ẹ̀ ń gbótùbà fún. Ẹni a ṣe fún lójú wa gan só mọ̀ọ́rẹ́ mọ́ ni. Ṣèbó kulẹ̀ yìí ń pẹ́ lára àlàyé. Alàyè gan tá a jọ wà tá a ti jọ kú kọ́. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Wọ́n sì ẹ sáà má da ìwó lẹ̀. Àwọn àgbàlagbà mo yọ̀ǹda kọ́ ọmọ dìde. Torí àgbà ìpín ẹ gbọ́dọ̀ kó mi kẹ́kọ̀ọ́ lọ sàárẹ̀ ilé. Èmi ní sìnwó ọ̀dọ́ tó ń sáká. Kí ló ti bàjẹ́ ní ẹ̀jẹ̀ rẹ̀? Tó tó kọ́ dáadáa tó rùn ó kọ́ ọkọ́ yin ebi ẹ̀.
رجال
Dákẹ́ òní òjò ọmọ Yorùbá tẹ̀ tì mọ́nu sàárè. Èyí ń sá kánìsì lábẹ́ kánópì. Òun ta ni ó gbóhùn kó mi ta kí mọ̀. Mo máa ń sá lọ ni.
أولو بأس شديد ونجدة.
Ẹ máa lọ ẹ máa lọ bòójì.
فقولهما قول وفعلهما فعل.
Ẹ kọ́ sí wa ní ọ̀rá. Bàbá ní ọ̀rá. Mo kí bàbá Khalifa tèmi nílùú Ọ̀fà. Bàbá Dùndú. Mo kí bàbá Dùndú. Mo tún kí bàbá Dùndú. Èmi náà mo jòkó àwọn náà níbí. Màmá bàbá tiwọn. Bàbá bàbá tèmi ìyá kan bàbá kan ló bí hàn. Ìwọ́n tó bá mọ̀ pé ọ̀fẹ́ àkàlífà Dùndú yọmí kò náà táwọn kó bẹ́rẹ́ fún. Gbogbo ẹ̀dá tó bá ti da fámìlì rẹ̀ Ọlọ́run ó dànù bí ilẹ̀ ni. Kò yá àwọn èèyàn dì sí ẹ pé mú àmọ́dé wọ́n sáré wẹ́nu ọ̀nà mọ́tò. Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá àyà bàbá mi ló dé hùn. Àlífà sì ni wọ́n. Tẹ́mi náà ò gbọ́dọ̀ mọ́ kàlífà wọn. Tí ìràn bàbá tí wọ́n máa jẹ ní ẹ̀jẹun. Kò sì ní jó yín nídìí. Wọ́n rẹ̀ kò ní wọ́n pa. Náà.
رجال أولو بأس
Mo kí kàlífà wa ní ìlú Ìlá.
شديد ونجدة.
Mo kí kàlífà wa ní ìlú Ìnísà Kọ́lápọ̀. Bọ́ọ̀lù rí.
فقولهما قول وفعلهما فعل.
Mo kí mọ́mú wa nílùú Kìwọ́n. Ẹnàró. Bàbá ìmáàmù gẹ́gẹ́ ló bí wọn lọ́wọ́.
Ẹ jùkú dáadáa.
تشاغل بالدنيا.
Ṣé mo fẹ́ rántí ìlú tí wọ́n ní òré àbọ̀ òré kọ̀
أناس فأصبحوا
sẹ́jà ń lù yín o.
عن الباب محجوبين قد منعوا القربى.
Ẹ jọ. Ẹ má bínú kọmíṣánná, òfin tí mo gbọ́dọ̀ tẹ̀lé ni n gbọ́dọ̀ má kí wọn. Mo kí my humble self pé mo lè wá sanjọ́.
نعم.
Àwọn akẹ́ àlífà ọgbà ní Áfíríkà àti Nàìjíríà fún ìwọ́kọ̀rí ìbálà
أدام الله حياة الشيخ.
àkíwọn púpọ̀. Ọ̀rọ̀ ní òjágùn. Ilé àwọn àfáà la wà yìí, ọmọ àfáà sì ni wọ́n jókòó yìí. Gbogbo tí ò jẹ́ arọ́ ìdẹ̀ kọ̀ọ̀kan wọ̀, ẹ má jẹ́ ó wọlé yín. Èmi ni ò jẹ́ arọ́ ìdẹ̀ àwọn àfáà wọ̀ mọ́, ipò ní ẹ̀ ń jà sí wọn ò jà síṣẹ́. Bí kálukú ó ti fẹ̀kẹ̀tẹ̀ lórí àga, àga kíni? Àga kíni? Bàbá kan ló fara rọ́gbẹ́ ló fara rọ́ mí, tí ẹ̀ fi ń rọ́lá rẹ́ mí. Kí lọ́mọ kọ̀ọ̀kan tí ì ṣe ní ìṣètò ọmọ rẹ lè jẹ lọ́la? Ẹ yọ ti pélé lè mọ́mù náà ti bí kú o. Lórílẹ̀ ayé lónìí bọ́jú alẹ́ bá dé kò lè sépèlé ọ̀sán mi. Ní tí mo fi ara mi dánwò. Ọbẹ̀ wá sí lọ́mọ ọdún 16, 16 years of age ọbẹ̀ wá sí. Náà àti léwu mẹ́lọ yìí.
كونوا جميعا،
Ẹ̀yin ọmọ bàbá lóbìnrin àti lọ́kùnrin náà. Ẹ lọ ṣera yín lọ́kàn. Ẹ̀yin lágbájá la tò sí, lágbájá ló lè ṣe é, tàmàdò ni ò lè ṣe é. Bí lè ò ṣe ní tú ni ẹ lọ sọ́nà rẹ̀. Bẹ́ẹ̀ bá sì ti tú ọmọ àlè kan ò lè bá yín tú. Ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ̀? Kọ̀lọ̀kọ̀lọ̀ àkùkọ ló fi ogun orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Tí kọ̀lọ̀kọ̀lọ̀ bá ti yọ nígbà kan, tó bá ti lè rí àkùkọ báyìí, ó rò pé ògùn náà ló wà lórí ẹ̀. Yóò wá họ́. Kọ̀lọ̀kọ̀lọ̀ máa sá fákùkọ ni. Àkọ́kọ́ wa ní wá ọ̀rẹ́ kí n pọ́blẹ́mù ẹ̀ tó ń sá. Ọ̀ ń wo bí iná ni, ó rọ̀ ẹran jọgbọjọgbọ ni. Kọ̀lọ̀kọ̀lọ̀ àfọ̀ bàbá wọ́n á rí kó ṣe kí ni? Kó ṣe kì í lọ́rùn. Àtọ́dún ni kọ̀lọ̀kọ̀lọ̀ yìí ti rí adìẹ lójú. Yóò pàjẹ́. Bẹ́ẹ̀ bá ti túnà sí ilé bàbá yín, kò sí ilé bàbá yín tó lè bá yín dá sí i. Ẹgbẹ́nu yín sọ̀hún, bá nǹkan afẹ́ ń lé wa lókù. Àwọn àbúrò tèmi Sáni. Èmi bọ̀dá yín. Bọ̀dá. Bọ̀dá. Ẹnà òrùngbà náà.
كونوا جميعا يا بني إذ ترى.
Jàmá,
نعم.
sẹ́ẹ̀rí bí ẹ ṣe ṣe? Wọ́n jọ bí wa ni àwọn náà lẹ́tọ̀ọ́ àti jòkó láàyè yìí. Àmọ́ ńgbà tá a fi ra wa ṣọ̀kan, kálukú náà sì ń gbádùn ara rẹ̀. Ẹ bá délé wọn tí wọ́n kọ́ jíìpù ńláńlá tí wọ́n gùn bí wọ́n ṣe wà ẹ́. Ilé ìwòran wa ń tọ́jú àbákú. Ẹ wọ́n ọkọ̀ tó gbé wá. Tí a bá ní mínísítà ni ẹ̀ ní jiyàn. Ọkọ̀ mi sì kọ́ òun ló ní nǹkan rẹ̀. Wọ́n kún bẹ́ẹ̀. Èyí tó ń rìkọ́ọ̀dì mi tó ní ọmọ kéèké tẹ̀lé àfà. Ìyá kan bàbá kan ló bí a PhD holder ni Dr. Kamal. Dr. Kamaluddin Gboyega Salman Hussein Abdulrahman Al-Maliki Al-Malawi Al-Barnawi. Doctor PhD holder ní báwọn wọ́n jọ bí a ni. Gbàlọ́ ni ó kún ọmọdé lòde. Gbọ́dọ̀ ti ká tiẹ̀ dé. Ìwé HND 10.
خطب ولا تتفرقوا هذا.
Bàbá wa ìmáàmù wa àgbà fúnlu àgbéyè. Bàbá tí ò kanra. Ẹlẹ́mi ò ní ẹja arábà náà kí wọ́n tó bá tiẹ̀ dé. Èló lọ́ọ́ pa tó ń ṣe bí wèrè lóde. Owó tí ó lani kì í lani lóògùn. Owó òde kọ́ lówó, aláàtì lówó yàtọ̀ sí MTN, yàtọ̀ sí NIN. Owó tó wò tó bu ẹ̀rìn, ìwọ nìkan ló lè máa yé rẹ̀ àbẹ́ tó bá fi hàn. Ó mà lówó tó yẹ káàfà máa tọrọ. Owó òde yìí, ẹlòmíín mú náírà 5 wá bí èpè tó sẹ́lẹ̀ lé ní 50 million. Wọ́n sì tẹ́ àpò lẹ̀ bá mú wá àpò èpè lọ́gbà lọ́lé òun.
Mo kí náírà ibùdó imam. Bàbá náà ìbí ẹ̀sìn ẹ̀ lásìpẹ́.
آمين.
Àmọ́ tó bá dijọ́ mi, ẹ pa kámẹ́rà yín. Ẹ bá àbẹ́yìn obìnrin ò gbọ́, ẹ dáhùn, ẹ gbọ́ dáadáa. Kí mo sọ fún yín? Ẹ wá jẹ́ ọmọkùnrin yín orílẹ̀ mú lọ. Ilé ọkọ yín ọlọ́ọ̀jì ó gbè. Ẹ má dá sáàrin obìnrin kan máa jà. Ẹ̀yin ti lọ́kọ ọmọ yín ní kẹ́bẹ̀ náà kó yàn. Káwọn náà ó yàn nílé bàbá wọn kẹ́ máa rí ẹ dé bá. Òní tẹ́ gbà mí kọ́kùn obìnrin wá mú yàrá nílé bàbá rẹ, orí rẹ burú bí tó ti lọ́kọ nù. Tí wọ́n ń gbọ́ àbí wọ́n dáhùn? Bẹ́ẹ̀ bá gbé ẹlẹ́gbọ̀n kan, ẹ fi Ọlọ́run lé. Bẹ́ẹ̀ sì nípa onítàgbé ìsàgbà wọn. Ọkùnrin ọba àmọ́ ju mùsùlùmí lọ, òní baálé. Ṣé bẹ́ẹ̀ kọ́? Ẹ pè é ní baálé yìí kí n gbọ́. O ti parí. A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá ìjágbó lè dẹ́yìn ìjòkó ni o.
بسم الله الرحمن الرحيم.
Mo kí púpọ̀. Jàmáà wa, torí ẹ ti ń pe Sheikh Ali, wọ́n ti ń pè wọ́n ṣùgbọ́n ìfẹ́ tẹ́nísì mi ò jẹ́ wọ́n dìde. Àwọn àfáà àti àwọn kúlàfáà àti àwọn àyínmọ̀ lónìí mẹ́ta la pín sí o. Àwùjọ wa la wà, ẹ ká yìí sọ nǹkan tí ó bá a mú kí n tó sọ gbogbo èèyàn. Àwọn kan bẹ́ẹ̀ ní àwọn àfáà àtàwọn khalifa àtàwọn wòlíì ṣéwù ṣéwù. Ń tí ẹ ti jùlọ ni ẹ máa ṣe. Jàmọ́ ẹ̀ níbi kíni? Ẹ dá mi lóhùn. Kéèyàn dépò khalifa kó dépò ṣéwù kó wá yá níbi títí ń lọ́wọ́ ọmọge ní kọ̀rọ̀ tó gbọ́wọ́lé láyà. Ẹ mọ̀ sí ń tẹ́ jùlọ ọ̀kúnnù sì jẹ́ rípò yín. Bẹ́ẹ̀ bá ti lòdì ẹ ti fún ọmọ kí oyin ní fóònù fún ọmọ àgbà náà bòmí olóbè. Wọn ò tí ì gba tìyàwó rẹ̀ tó fi túlé kan sánsán ní pápá yẹn. Bẹ́ẹ̀ bá gbọ́ wá sí àwọn àfáà tí ń ṣe tó jù ọ lọ, ń tí ó jù lọ lónìí bí kí tún ni. Bí kí wọn lọ máa béèlì àfáà nílé ọlọ́pàá ó kọjá yìí ẹ̀ ó ṣe rádaràda wọ́n kà mọ́ ń fọ́rin ọmọdé lábẹ́ ó gbọ́mọ jòkó síta wọ́n kà mọ́ pẹ̀lú alásàlátù lórí awọ ọkọ̀ tí ń wáyà dá wọn lè káwọn kẹ́ ẹ mẹ́pàá yẹn ọ̀pá yẹn ẹ pàfà èyí wáyọ kébù nínú Kùránì wo nílùú ìwọ nílùú. Àti tẹ́ ẹ bá jẹ́ kàlífà lóòótọ́, tẹ́ ẹ jẹ́ ìmáàmù bíi tèmi, tẹ́ ẹ jẹ́ àfáà, kí kálukú ọlọ́mọ ṣe nǹkan rádaràda tí wàá mọ̀ kébà kò yẹ ká bá ẹ níbẹ̀. Ẹ̀dá kan kọjú sí àì mùrídí mùrídí ìyàwó rẹ̀ sì lè lóyún fún ṣéwù ọmọ abẹ́ rẹ̀ mọ́wá yìí mọ́ ọmọbìnrin ọmọ abẹ́ rẹ̀ ọmọ abẹ́ rẹ̀ ọmọ abẹ́ rẹ̀ tí ń lu bàndínì tẹ̀lé ọ tí ń lu bàndínì tẹ̀lé ọ ọ sì ń dá kàkà níyàwó rẹ̀ ìwọ ni wọ́n tún pè láàfáà àgbà tó ń lọ bí súná báyé báyé ẹ̀lìkẹ́mù ní yẹ ọ. Aláwùsá kọ́ nìyẹn ni mo kí púpọ̀ ẹ̀ nípa rẹ̀ mo kí aláṣọ ńlá ìwúrí mo kí. Náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Jọ̀mọ́ ẹ̀ máa tẹ́tí gbọ́ ẹ dẹ́kun ẹ gbọ́ kínní dáadáa ẹ̀yin obìnrin ẹni náà ẹ̀yin náà máa ń ṣe ń tẹ̀ jùlọ mọ́ ẹni bíi kíni èyí ni mo fẹ́ múra òde kọ́rọ̀ kọ́nsẹ́ẹ̀tì mi nìyí ẹ ti jù bẹ́ẹ̀ lọ ìgbà tó ti parí òsì kí lọ lọlé ọkọ fún ọba sòsì yányán kí tí ó bàjẹ́ sí títì kan tó lọlé ọkọ ẹ wà lábẹ́ ọkọ ẹ̀ ń yàyàkuyà èyí ni kíchìn ìkíní mi èyí ni bá yàrá ọkọ mi ní yàrá àwa ló lè wá pa ọkọ rẹ lóru ń tọ́ yà sórí fóònù lójú pa ta ló máa ń ta kólé tí ìbá sọ bí mùsíbà tó tún àṣírí. Kọmíṣánná ẹ̀wọ̀n ọmọ tí ò tí ì lọ ní ọkọ wọn wọ́n ń lo fóònù 750,000. Ẹ béèrè ẹ béèrè ìyá rẹ̀ ò sì sunjú àgbàdo lọ ní títì ọmọ ẹ̀rọ oúnjẹ ẹran gaàrí olóyè Ìyá rẹ̀ náà nù ọ́. Kàrọ́sì nírè arákùn epo òyìnbó. Náírà kan gò. Ẹ kọjú sí ẹ̀yin ìyá ìyá, ẹ kọjú síbí. Ẹlẹ́bi wo lẹ jẹ tẹ́ mọ̀? Ṣèbẹ́yìn ìyá wa níjọ́ àwọn tó bí wọn wà ní wá ọ̀ tí ì ṣe nǹkan rẹ lóṣù yìí. Wọ́n máa ń tàn yín débi pé ọmọ ọjọ́ tí ẹ máa ṣe. Ṣé bẹ́ẹ̀ kọ́? Tọ́mọ fi tóbi nísìn náà ọmọ tẹ́ ẹ gbé abẹ́ ǹjẹ́ rí náà róyún mọ́? Wọ́n tí ẹ fi róyún ni pé ẹ̀yin náà ti jọyìn ayé, ẹ̀yin tẹ́ ti dàgbà tó yẹ kẹ́ máa ró sọ sí àyà pé mo ti dọ́mọdé oníjẹ́bà ẹ̀ wá ń sùn bèrè ìdí ẹ̀yin àgbàlagbà pẹ̀lú ewu lórí ẹ sì lé ayé lọ́mọge ẹ̀ bá sígbà tẹ́ léwúlẹ̀ tó bá. Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó. Mi ò láàkì kí n lọ bìkan kó máa dààmú ọpọlọ mi.
إن الذين قالوا ربنا الله
Jàmáà wa, ẹ̀yin ọkùnrin ẹni náà, ẹ̀yin náà ń ṣe tó ju ìlọ tẹ́ mọ̀, ẹ̀yin àlẹ́ agboolé àwọn àkàmọ́ ó ní wọn náà lu tiẹ̀ ẹ sábà sọ fún yàn làwọn àbúrò ń sí ní etí. Bọ́lọ́wọ́ ṣe ń fowó yàlè, tálíkà náà ń fẹ̀gẹ́ àti kaṣú yàlè àtàgbàdo. Tó ọkùnrin látàdìẹ ẹ̀ ń fàdìẹ náà yẹn. Ẹ dẹ́kun bí ìbá sọ bí òsì tí ò fẹ́ kúre kí ni wàá lóko láago 6 bọ̀rọ̀ lẹ́ tí ẹ bá ti lágbàdo tí ẹ dá sí láàrin oko tí wọn ò gbẹ́ níbi tí ẹ ti ń ràn án mọ́ lẹ́nu lórí ebè ẹ wá lẹ́ẹ̀bí wọn jẹran kó jẹ́ èèyàn dábàá tí ń wò yín nígbà tẹ́ ń gunra yín lọ́wọ́ lọ́mọ yín jọ. Ẹ sì jẹ́ ń sọ fún yẹn ní kíni ọmọ obìnrin tí yẹn bá súnmọ́ nígbà tẹ́ ń wo sánmà báyìí tẹ́ ń ṣe kíni tẹ́ ń wo sánmà ojú ọmọ náà fọ́ ni. Obìnrin tí yẹn bá súnmọ́ làfo méjì ilé méjì ẹlẹ́ra yín kìkìkì ilé kan ní ilé kan ẹ wá kiri ayé mọ́lẹ̀ ń bẹ̀ ó lè ní ọmọ ìjà kò ní bọ́ ọmọ tí òbí lọ́bọ́lọ̀. Ẹ wá ní àti ìrìn pa àwọn èèyàn ti fi irú fọ́nà dáló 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 dáló.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا.
Àkọ́kọ́ náà alíbẹ̀ dákun. Ẹlẹ́ẹ̀kejì, àwọn àáfàá tí ń sin tó jù wọ́n lọ nísìn. Ẹ̀kọ́ ju òkè. Ọ̀ tí ì ṣe wòlímọ̀ ọmọ iye tó pa ọtí ní ogbé mọ́tò àwìn wá. Báwo bá tà wọ́n kọ́ lójú agbo? Ó ní ẹ bá ń gbé fẹ́ńsà, ẹ bá ń gbé fẹ́ńsà. Òde ní òsànwó rẹ̀. Wọ́n pa alága kínní, Alájì kínní kan láti fọ̀ kò wá kò lọ wí.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون.
Kódà kọmíṣánná lára táwọn àfa mo kí ọba àlú yìí tí ò tí ì dé mo kí kalẹ̀ sórí ilẹ̀ yìí. Àmọ́ ẹ lọ kún fàdúrà Ọlọ́run ní yan lórí ibú fún yín o. Ẹni tí ó fún àgbéyè ní setback Ọlọ́run ní fún yín. Mo ní sọ jù bá ń lọ. Lára táwọn àfa ń ṣe lónìí, bàbá wa ní ọ̀ra mọ́sínáwá sùlá sátà ń ké ní ń dà àwọn ọkùnrin láwọn àwọn àfa mo fẹ́ pé yìgì, mo fẹ́ pé yìgì, ìkan tó fẹ́ gan sọ̀rọ̀ oúnjẹ fún ẹ̀ ń ṣe tó jù yìí lọ. Ọwọ́ àdògún àjọbọ, ìyàwó kan ní òrọ̀bẹ̀, ìyàwó kan ní òdáná, ìkan ní ra sọ́bọ̀ ọlọ́run, ọmọ pépè ti mú ọ. Àwọn ọmọ rẹ̀ háká bí ìgbẹ́, à ń bọ̀ ọ̀tọ́ ọmọ ká náà ọmọ tó ní jèrè. Ẹ̀yin ọkùnrin tí wọ́n bẹ ní náà, ẹ má ṣe tó jù yìí lọ. Lára tó jù yìí lọ gẹ́gẹ́ fẹ́ obìnrin tó gbọ́ fáṣà dáadáa. Nígbà tó ọkọ pàdé irun yọ̀yọ̀yọ̀ ṣe tó jọ lójú nù sọ́ọ̀lù kọ̀ǹtínà ti mẹ̀ntẹ́nì irun.
Irun téèyàn fẹ́ ṣe tówó rẹ̀ kan fámìlì ọtí bàbá rẹ̀. Ọ̀rọ̀ nìyẹn, obìnrin yẹn lọ́rọ̀ rẹ o, èyí náà wá ń lé ká. Ọ̀fọ̀ ra irun Brazilian kí náà pè ọ̀kàrè ọ̀n rà. Jàmọ́ ò dá mi lóhùn. Ẹ̀yin ọkùnrin tẹ́ wá ń bẹ ní kíni? Ẹ dúró sí lẹ́wù tẹ́ wà, ẹ má jẹ́ fún kọ́ pa yín. Ẹnìkan ò ní fẹ́ ṣe tó jùlọ, àárẹ̀ ni ó pa á. Ọba rówó ra sẹ̀mọ́sẹ̀ bí àsìkò sí. Bí òye ẹja ẹja yìí hàn láà jẹun wọn jáde. Káì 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 káì. Níbi òun ṣe tó jù mí lọ, wàhálà ni ó pa ọ́. Àwọn òkọ́kọ́ kọ́lé àrà. Kọjú sí mi, kọjú sí ọ, díẹ̀díẹ̀ àṣìpáànù tó rà, àwa ara tòde sí sí, díẹ̀díẹ̀ ọkọ̀ kínní, díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ la ṣe tọ́lọ̀ fi ní ó débi tó dé. Bí tí mo kọ́lé kí ó sí lónìí, owó tí mo ti ná tún rẹ, ó lé ní 500 million. Àmọ́ tó tí ń débẹ̀, ń lè ra ju plọ́ọ̀tù méjì lọ. Mo ra ẹyọ̀kan ní cash, mo wá gba ẹyọ̀kan pé mo máa sanwó rẹ̀, mo wá ń ṣe wá sí káàkiri gbogbo Ọ̀fà. Ńjọ́ tó wó pé ni mo tó wá ra ẹyọ̀kan yòókù. Tọ́ba ta plọ́ọ̀tù kan 10 million lónìí, sọ́dọ̀ wá ká ni. Àmọ́ àjọǹpù débẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ má ṣe tó ju yín lọ. Oníṣẹ́lẹ̀ ò faramọ́ ká máa wáyàn lọ, ká máa wọ yàrá rẹ, ká máa wọ pálọ̀ rẹ, ẹ kí lẹ́nu ọ̀nà padà. Ọ̀ọ́rì tó ronú kú níbẹ̀. Ẹ ń wojú ara yín ni. Ẹ dá mi lónìí. Wọ́n ní èmi o, èmi o, ọmọ gọ́rọ̀ gọ́rọ̀ kìnnìkan nílé kìnnìkan nílé ẹ̀dá. Wọ́n sábà ń pòwe wèrè. Ọbí kìíní ọ̀ríkó, ọbí kejì ọ̀ríkó, ọbí kẹta kò lọ skul, ọbí kẹrin ń pa láǹgbáká, ìkarùn-ún ń pàdánká, ìkẹfà ń lọ pẹja, ìkeje. Obìnrin kan fi wá bí ọmọ mẹ́sàn-án níbi abẹ́ orí ikú rẹ̀ tó ń gbé ká. Ọ̀jọ́ ọmọ ọlọ́mọ onísìnmi. Òun náà wá ti wá rújù yá rẹ lọ. Àwọn akọ́lọ́ òun ó sọ̀rọ̀ láyọ̀ lórí ẹlẹ́ẹ̀kẹwàá. Ẹ kọjú síbí. Bẹ́ẹ̀ bá ń wá ẹ̀kọ́ tó ṣe kóró lónìí, yóò sẹ́nu po ní òfin rọmọ tọ́. Ìwọ ni ẹnu rẹ ò dórí bí ẹnu ràkún mi. Ìjẹkújẹ náà ni ibi tí a ti ń tẹ mu òòjọ́ ọmọ aládùúgbò yìí. Èyí tí wọ́n dá fún ọ lójú rẹ ọmọ aládùúgbò yìí. Ìwọ lọ ń jẹ ẹja tí wọ́n pa lójú rẹ. Point and kill. Kò láyè rẹ dáadé. Nítorí wọ́n bà mí níjọ́jọ́ ní kíni. Àwọn tí Nàìjíríà sọ di oníṣẹ́ ọ̀kadà ẹ̀ lẹ́bi. Nàìjíríà ló dojúrú. Ó yẹ kí wọ́n ronú pé iṣẹ́ tí ò lọ́la nù. Wọn ò gbọ́dọ̀ ṣàdúrà kọ́ ọmọ yẹn ó jogún rẹ kẹsàn-án. Ọkùnrin lé ní 4:30, ọwọ́lé ní 12:30 alẹ́, gbọ́dọ̀ gánà fi sinmi, gbọ́dọ̀ tó wà mú pàrágà. Wọ́n tó rí ọ̀kadà mẹ̀ntẹ́nì lọ́ mẹ̀ntẹ́nì ara rẹ̀. Wọ́n bá sùn ọ́lẹ́ àlìkí àmọ̀ ìyanu. Wọn ò dá mọ́. Èyí ń pàrágà pọ̀ ń bì à. Ìbí wà sí ọmọ ìyá lọ, kí ló kàn mí pẹ̀lú. Bàbá Ali, kọmíṣánná wa fún communication àbí kọmíṣánná wa fún information àti public enlightenment. Sẹ́bẹ̀ kọ́ ni tó gbà á. Àwa náà wáìtì lórí búlù rí ló jẹ́ rí kàbáhùn. Dáàdì mi sì ní tíṣà ní owó tíṣì náà fi tó àwa. Ìpìlẹ̀ ilé wa ọba àkéwú kọ́kìmì títì ọ̀ gbọ́dọ̀ mọ́ kàwé lọ́dọ̀ bàbá wa. Wọ́n ti mọ̀ pé ìgbà táwọn olóò yàtọ̀ síta wọn. Àwọn afáà mi ń ṣe tó ju ọ lọ, ẹ wá jókòó àbáyé mọ́. Ẹ̀yin tẹ̀wọ̀n mi lẹ́tọ́ wá dìde báwọn. Ẹlòmíì ò kọ́ sí yìí, mò ń sì yarí wọn lọ́wọ́. Ẹ jókòó.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا.
N tó da ìjọ ẹni kiri jàmá. Ẹja ṣe déédéé bá a ṣe mọ. Bẹ́ẹ̀ni ká bá ń jiyàn tó jù rẹ̀ ẹranko lọ́ra sẹ̀mọ́. Rá kí náà pé fùfú ó jọ funfun ni. Ẹnu ni ó ti yàtọ̀. Àwọn fẹnu ara mi sọ fún un nísìnyí. Tí má kàn wá sọ yóò kàn kó lójú agbo nítorí yóò ojú òtì. Náà
فلا خوف عليهم ولا هم يحزنون.
ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
Òdì máa fi hayati bàkọ́ ká máa lọ.
ما في الحياة بقاء،
Èmi lọ lé nìyẹn o.
ما في الحياة ثبوت.
Èmi lọ lé nìyẹn o.
نبني البيوت وحتما
Ẹ fẹ́ gbé Álímì dìde túláàsì ni.
تخرب تلك البيوت.
Kí Álímì kí kọmíṣánná ṣe sọ́ọ̀rì fẹ́ lómi. Àwọn náà mọ̀ pé àwọn tí ń lò ẹ́ ti pẹ́ ń bẹ, àwọn náà fẹ́ lo díẹ̀ ni torí ẹni Ọlọ́run ni wọ́n. Èèyàn gidi sínú. Bẹ́ẹ̀ bá gidi, á pé ògidì o. Bàbá kan lówó ọ̀rẹ́ náà ní fún wa. Kí wọ́n ní tí ó kó pé ká tó máa lọ ilé, mo kẹ́yìn ìjòyè kábíyèsí o. Ọlọ́run ní jẹ́ síyàn.
آمين.
Olórí ibú ò ní sú yín lóko. Ẹ̀yin náà lọ múra sí àdúrà o, kílẹ̀kẹ́ bá máa yí ọrùn yín lọ. Tọ́lọ́ bá mi ń bẹ ọ̀rọ̀ kan ìfọ́tí méjì ni o. Kọ́mọ̀dì adìdé! Ẹ̀jọ̀ mọ́ ọ̀nà
يموت كل البرايا سبحان من لا يموت.
àdàgbà mọ́ dànù.
يموت كل البرايا سبحان من لا يموت.
Alíbẹ̀ má bínú jèrè, àwọn ayé tí jọ ń bọ̀ tipẹ́. Jẹ̀mọ́ ẹni kí wá ní àdìmú lọlé tí ó jẹ́ kéèkì gbogbo wa.
نعم.
Ẹ bí mi. Al-Ikhlas, Al-Ikhlas. Ǹjẹ́ mi sì ń pariwo tí ń bá yín sọ̀rọ̀ yìí? Ṣé bí tàmí ṣe rí yìí? Ṣé bẹ́ẹ̀ ni kọ̀rọ̀ mi rí òkè mi àtọ́lọ́run? Tó o bá ti lè sọ tí mo sọ̀rọ̀ náà fún mi. Náà.
يموت كل البرايا
Ǹjẹ́ bí gbogbo ẹ ṣe ń gbọ́ wá sí jẹ́ owó yìí? Ǹjẹ́ ẹ̀ ní nǹkan kan tí ń tọ́pọ̀ lé òkè mi àtọ́lọ́run?
سبحان من لا يموت.
Ẹnìkan bà mí lọ́wọ́ tó ní Álímì, àyàn máa ń sọ̀yàn. Ó ṣe bà mí lọ́wọ́ báyìí. Ó wá fọwọ́ mi lónìí, ẹ má bínú bàbá. Ó ní mo ti sẹ̀yìn, mo lọ́ọ̀ sẹ̀ mi. Ó ní àwọn máa ń dìbẹ́tì láàrin ara wọn pé mo sẹ́fà kan sọ́run ọwọ́. Pé wọ́n ti gba máìkì báyìí, àwọn ìjọ kan ti wá sọ̀kalẹ̀ tó sẹ́fà ni. Ó wá wọ́ mi yípo, mo kódà tó bá lè bá mi wọ yàrá gbogbo ara mi ló fi hàn. Èmi tilẹ̀kùn lé mi ń sílẹ̀ ni. Jẹ̀mọ́ ẹ̀ lọ́mọ, àlùmọ́tò yakshifu astarakum. Gbogbo tí kálukú gbogbo lé mọ́lẹ̀, ikú ni ó tú láti rí. Àwọn burúkú jù kẹ́yìn òkú kí wọ́n bá tí ò dáa o. Ojú a sì máa ti òkú lọ́nà ọ̀run. Al-Ikhlas, ẹ jẹ́ lọ sàfọ̀mọ́. Èmi ní jẹ́ Ikhlas, òun náà ni tasfiyatu sirri wal qawli wal amal. Kò jù bá ń lọ. Ẹ jẹ́ lọ fọkọ̀kọ̀ wa mọ́. Èyàn lọ́sẹ̀ látọ̀ ní náà. Ẹ dáhùn. Ẹ dẹ́kun ẹ dáhùn torí Ọlọ́run. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe borí tí ò síbi tẹ́ ń lọ lóru tẹ́ ń mọ́rọ̀ ọmọ ọlọ́mọ lọ? Ṣé ẹ máa ṣe? Ẹ kọjú sí mi. Ọkọ rẹ tó sí ọ lójú wò sí òbójú mùsù. Ó ní mo sọ pé lẹ́yìn aago 12 ọmọ síjú mi wò mọ́. Wọ́n já ìṣẹ̀lẹ̀ ti lára àgàn náà kò já. Ṣé ká gìbù ọmọ? Ọ̀ lè mọ bọ́lọ́ ti sùn bọ́lọ́ ti lọ bára rẹ̀. Ẹ wá nílùú kan ò dàgbà tẹ́ ẹ̀ tí kú tẹ̀yìn kiri wọ̀nyí. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń joyè lásàlátù? Ṣé ẹ̀ máa kàn yàn níwo? Àkàn mu pure water, table water, èyí ò máa ń tẹ̀ mú. Olórí ẹbí tí máa ra àgbò lọ́dọọdún kò lè ra pọ̀n mọ́mọ́ nísìnyí. Níbi tẹ́ mú kọrẹ dé, tẹ́ ń jáde orogún òsì. Ẹni abẹ́tẹ̀ sì ń jà sí ti kú. Ọmọ yìí náà ń jìyà lọ nísìnyí, ọkọ ti bá ti làlùkìyámọ̀. Gbogbo tẹ́ ẹ lọ gbà pẹ̀lú agídí nígbà tó di ọ̀fọ̀ ẹ̀ rí dá padà mọ́. Ẹ wá ń ka skọ́ọ̀sì ọmọ olúkálùkù yàrá kọ̀ọ̀kan ti di mẹ́ta mẹ́ta tó lọ nísìn. Ọ̀rẹ́ yín wá di ọ̀dọ́ lórí ibú tó wá ti gbọ́gbé wọn ní ayé ẹgbẹ́jẹ́ náà ti kírun àná máa kú lọ́dọọdún. Wọ́n tún ya wèrè ya wèrè.
Ọmọ 30 ọdún sí máa yí táyà. Tí ìṣe fọkànẹ́sà wọ́n ti ọmọ 30 ọdún. Mo ti mọ̀ pé lẹ́yìn lẹ́ẹ̀ máa kùn. Mo ti tọ̀pá bọ̀ sáyín. Ara ti ní ọ. Mo rọ kà níbí wọ́n bá sun ayé lónìí. Bó o lọ wí jèrè.
يموت كل البرايا.
Ẹ kọjú síbi kí lè ń pariwo mú. Má jẹ́ kó má jẹ́ gbọ́, àfúrásì ọ níbi tí ẹ bá ti pọ̀ jù. Èmi nìjà tó ń bá yàn jà, àkúdàkọ̀ rẹ, ìwọ nìkan lọ́mọ rẹ lólórí ibú. Àtẹ̀ntọ́ bá kọlù rí tó káwọ̀ rẹ mọ́. Wáàsí wọlé rẹ náà sì gbà ní wáàsí. Ṣé kọ̀kọ̀ yín mọ́ bẹ́ẹ̀ ṣe jòkó yìí? Gbogbo yín tẹ̀ ń kọ́ ọmọ yín lọ́mọ yín lọ́mọ ọkọ yín, sọ́kọ yín ló bì. Obìnrin tó lọ ọ̀rìn tó lọ oṣù káàbọ̀ kó tó dé tí wọn ò sí lásọ wò. Ara òrìn lọ́hùn. Ṣé dírẹ́fò páàkì lójú gbẹ́? Kò wá fún ọ. Iṣu lọ́lọ́ra lóko ọ̀bọ̀dé bọ̀rọ̀ wọ́n rọ búṣú lórí ebè. Ó wá dé wọn kàrà mọ́kọ. Má fà burúkú kàn mí o, ọwọ́ wèrè ní tó kàn ọ́ lọ́hùn. Bọ́lọ́ lọ bọ́lọ́ gbéra òsì rẹ lọ tó nǹkan ráńgọ̀ délé. Àti kọ̀kọ̀ wa ni ò dá bàbá ni ò jádùá Nàìjíríà gbà. Àfáà mi tẹ lọ bẹ̀ ládùá kó ṣàdúrà, ó ṣàfẹ́ jẹ̀yàn wẹ̀ tán ni. Ó ṣàfẹ́ rìn èèyàn fọkọ̀ mu tán ni. Pásítọ̀ mi bí tó gbé kíní ọ̀tà rẹ̀ sí ti ṣe kíní èèyàn náà rì mọ́ bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wàlíkàwò ẹjẹ́ ajé kí gbóná ẹnu wọn dáa. Wàlá amal ẹ jẹ́ kí sí ọwọ́ wọn dáa o. Bàbá wa tí wọ́n lọ aráṣìírí wọn Ọlọ́run lórí ẹjọ́ á lọ àbá wọn gbìyànjú. Gbólóhùn ẹnu wọn sì ṣe kí ni?
Kódà.
Iṣẹ́ wọn wọ́n sì ṣe kí ni?
Kódà.
Àjọ máa káàkiri lóru ni. Tàbá tún máa lọ mọ́lìdí wọ́n tún máa gbọ̀n lórí stage báyìí. Àbá yẹn máa lọ lé wọn àmọ́ yìí tá a ṣe kán yà yé. Àmọ́ yìí tá a ṣe tábì lọ bọ́lọ̀ bóyá yìí náà là ṣe kán yìí. Ẹjẹ́ àṣe kó dáa, ẹjẹ́ àṣe kó dáa, ẹjẹ́ àṣe kó dáa. Ṣé fi wá dá 100 ọdún kọjá náà ń tẹ̀lé akáàkiri báwọn. Wọ́n fi la hayati bàbá.
ما في الحياة بقاء.
Ọlọ́run jẹ́mi náà ní kan gùn re.
ما في الحياة ثبوت.
Wọ́n mi yẹn bá gùn re bí tí wọ́n bá ń gùn dé. Ọlọ́run fẹ́ràn wọn. Ọlọ́mọdé á kú rèwerèwe.
نبني البيوت وحتما
Amínà yìí mà kéré.
تخرب تلك البيوت.
Ẹni bá sí àmì ò ní parẹ́.
يموت كل البرايا سبحان من لا يموت. يموت كل البرايا سبحان من لا يموت.
Ìyàwó kú lójú wọn, ọmọ náà kú lójú wọn. Ọlọ́run mọ̀pẹ̀ ìyókù mọ́ o.
Àmín.
Jẹ́ mọ̀ bẹ́ dáadáa. Kọ́lọ́ ń forí ti bàbá ló kù nísìn.
Ọlọ́run forí jì bàbá ló kù ní ìsìn.